Ẹ ṣàlàyé fún àwọn aráàlú lórí àṣeyọrí yín láti kápá ìwà ọ̀daràn nípínlẹ̀ Ondo lẹ́nu lọ́lọ́ yìí.
Ok, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oníwèé ìròyìn, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Honourable Lucky Ayé Orímisàn Ayédàtiwa, àti ọ̀gá wa tó wà ní Àbújá, IGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, PhD MPN, fún ìrànlọ́wọ́ tó ń ṣe fún wa tá a fi lè gbé ogun ti ìwà ìbàjẹ́ tó wà ní agbègbè wa yìí. Nínú àsìkò tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, a rí i pé ọwọ́ ti ba àwọn ọ̀daràn kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní ọjọ́ 26 oṣù tó wà yìí bí aago 5, ọwọ́ ba ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Lọ́sìn Múnínì, tó jẹ́ pé a bá ìbọn lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ sọ fún wa pé òun ọmọ ẹgbẹ́ Malian Club lòun. Ìgbà tóun máa darapọ̀ mọ́ àwọn ará tó kù, òun láti san owó kan láti darapọ̀ mọ́ wọn ni. À ń ṣiṣẹ́ lọ́wọ́ bá a ṣe máa tún rí àwọn yòókù tó jẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀ mú, torí a mọ̀ pé aríbọn kan gbà lọ́wọ́ ẹ̀, pump action. So a fẹ́ wò ìbọn mélòó ni wọ́n ní, kí náà fi ìbọn, kí náà ti fi ìbọn yẹn ṣe, sáwọn náà ti fi ìbọn yẹn ṣe, à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la tún bá àwọn kan kéde tán pa ọlọ́pàá wa kan, a wọnú igbó, inú igbó tá a wò yẹn ló jẹ́ káwọn márùn-ún, ará àwọn márùn-ún kan mú, a dẹ̀ tún bá wọn lọ́wọ́ wọn. Ìmọ̀ bá a fẹ́ wò ó, àwọn tá a mú yẹn, kí nípa ọ̀nà kó nínú ọlọ́pàá tó ń pa. Àwọn yẹn wà pẹ̀lú wa bá àwọn márùn-ún ni wọ́n. Ìbọn dára torí kí wọ́n ṣe nínú igbó ńgbà tá a mú wọn yẹn. Torí tá a gbọ́ ni pé gbàrà tí wọ́n ṣe ọṣẹ́ yẹn tán, ọ̀nà inú igbó náà ságbà ló jẹ́ káwọn náà la ṣe tọ̀. Torí tí tá a bá ta, tá a bá tọ̀, ó dẹran dín nìyẹn. Ó la ṣe tọ̀ wọ́n tá à ń wò. Lẹ́yìn yẹn, a tún mú ẹnìkan tó jẹ́ pé ó ń ṣe wáṣà, ó ń fi fóònù, ó fi ń defraud àwọn èèyàn. In fact, ó gbá ọ̀kan lára àwọn ọ̀gá wa kan tó ti fẹ̀yìntì. But ọwọ́ ti bà yẹn náà, a lọ mú wá láti Ẹdó ni. A fi lè dàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ wa tó wà ní Ẹdó. Ó fi hàn ìbáṣepọ̀ tó wà láàárín àwọn ọlọ́pàá láti ibì kan sí ibì kan, láti orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan. A dúpẹ́ lọ́wọ́ wọn torí ọwọ́ ti bà á. A fẹ́ wò ẹni tí a ti mú yẹn, torúkọ ẹ̀ ń jẹ́ Ayọ̀dèjì Olúwapẹ̀lúmi Samuel. Àwọn olókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi yẹn, gbogbo yẹn là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Then a tún fi àsìkò yìí tún sọ pé a tún mú àwọn kan náà tí wọ́n gbá àwọn tó ń ta motorcycle alùpùpù tí wọ́n tàn, wọ́n gba, wọ́n rà á lọ́wọ́ ẹ̀, pé àwọn máa máa sanwó díẹ̀díẹ̀. Lẹ́yìn yẹn, wọ́n lọ ṣe fake paper láti tún kíní ẹ̀ tàbí pé àwọn ni wọ́n ní. Gbogbo tí wọ́n ti, nǹkan tó gbà lọ́wọ́ àwọn tó ń ta alùpùpù yẹn, ó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún lọ́nà 19.
Mílíọ̀nù
Mílíọ̀nù 21 náà ti ní nǹkan tí wọ́n gbà lọ́wọ́ àwọn méjèèjì yẹn. Ọ̀ṣun ni wọ́n dẹ̀ ta àwọn motorcycle yẹn sí. So àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wa, wọ́n ń wò bọ́n ṣe máa lọ sí Ọ̀ṣun láti lọ arrest àwọn tó kù tí wọ́n jọ ṣe, tí wọ́n ta motorcycle yẹn fún, àtàwọn tó bá kù, àti ẹni tó ṣe pépà, fake paper yẹn fún wọn láti lè ta motorcycle yẹn. A tún, ọwọ́ tún ba àwọn méjì kan, Adégbò Isiaka àti Ògúnjìmí Blessing, tó lọ fọ́lé onílé, ilé tó ń kọ́ lọ́wọ́, wọ́n dẹ̀ lọ já gbogbo wáyà bẹ̀, wọ́n bà POP yẹn jẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àti recover ìbọn tí wọ́n ń pè ní toy gun, a dẹ̀ recover àwọn kọ̀ọ̀kan náà tí wọ́n jí níbẹ̀. Lẹ́yìn ọwọ́ tún ba ẹlòmíì náà tó náà tó tan ẹnìkan tó gba mílíọ̀nù 10 kó máa, ó máa supply ní àwọn nǹkan tó fi ń tún ara ṣe, medical, I mean laboratory equipment. Ọwọ́ bá yẹn náà, ẹgbẹ̀rún lọ́nà 10 nìyẹn. Lọ́wọ́ tún bá ọwọ́ ṣìkún òfin tún bá àwọn méjì kan tó lọ jí ẹran ní lára àwọn state tí ó súnmọ́ wa. Arrest àwọn yẹn ní Ondo ńbẹ̀ yẹn. A recover ẹran méje lọ́wọ́ wọn, ọwọ́ àti mọ́tò wọn. Àwọn yẹn náà à ń ṣiṣẹ́ lórí ẹ̀. A fẹ́ wo àwọn náà ń ta ọjà yẹn fún, Ibo náà ti gbé àwọn ẹran yẹn, ká lè dá ẹran padà fún àwọn tí ó ní ẹran. Lẹ́ẹ̀kan fẹ́ fi dá àwọn aráàlú lójú pé ọlọ́pàá à ń ṣe takuntakun láti rí i pé àlàáfíà jogun ní ìpínlẹ̀ Ondo. Gbogbo ìlà ìlò táwọn ọ̀gá wa ń ṣe, táwọn gómìnà ń ṣe, a fẹ́ make sure pé kò já sásán. A dẹ̀ fi dá wọn lójú àtàwọn ọ̀gá wa náà pé since wọ́n ti ní ká máa lọ, àwọn wà lẹ́yìn wa, a ní dójú sí wọn. Àwọn aráàlú wọn ṣe lọ́pọ̀lọpọ̀. Nǹkan tá a bẹ̀ fẹ́ fún ni pé wọ́n bá ṣe ń rí, tí wọ́n bá rí nǹkan tí ẹni tó bá ń hùwà bàjẹ́ kán.